Nílùú Èkó lẹ́yìn tí arábìnrin tó kọẹnu sí Adégòkè lọ tán. Ẹ̀gbọ́n rẹ̀ sọ fún wípé, "Adégòkè, báwo lárábìnrin yẹn, ṣé o nífẹ̀ẹ́ sí i?" Adégòkè ní, "Ó ti pé ọ̀sẹ̀ kan sí tí mo ti ń rò ó. Ọjọ́ tí mo ti rí iná mo ti nífẹ̀ẹ́ sí, ṣùgbọ́n torí pé ó jólówó nù jẹ́ mọ́ bí mo ṣe máa kẹnu sí i. Nísìnyí tó ti wá kẹnu sí mi, àǹtí mi, ó wù mí o." Àǹtí rẹ̀ ní kò burú. Ohun àkọ́kọ́ náà ni wípé ẹ lọ ṣàyẹ̀wò ẹ̀jẹ̀. Tẹ́ ẹ bá ṣàyẹ̀wò ẹ̀jẹ̀, tó bá ti bára mu, kẹ́ dẹ̀ ṣàwọn àyẹ̀wò míì lóríṣiríṣi. Láì fọ̀rọ̀gùn, Adégòkè àti arábìnrin ò láàárín oṣù kan péré tí wọ́n ti mọ wọ́n ṣe mọ̀ mi mọ̀ ọ́. Oṣù kẹfà tí wọ́n ṣe mọ̀ mi mọ̀ náà ni Adégòkè pẹ̀lú Yẹ́misí ìyàwó rẹ̀ ṣe ìgbéyàwó. Wọn lọ ṣe ní abúlé. Ṣùgbọ́n o, ní alẹ́ ọjọ́ ìgbéyàwó Adégòkè, nǹkan kan ṣẹlẹ̀. Ní alẹ́ ọjọ́ ìgbéyàwó tí Adégòkè àti ìyàwó rẹ̀ Yẹ́misí ti padà sílùú Èkó láti lọ sí òtẹ́ẹ̀lì tí wọ́n gbà láti lè ṣe ọ́nímù wọn. Wọ́n sì láníyàn àti lọ sílùú ọba fún ọ́nímù wọn tó kù. Ṣùgbọ́n nígbà táwọn yẹn ti lọ sílùú Èkó tán ni Àlàgbé pẹ̀lú àwọn ọ̀rẹ́ rẹ̀ lóríṣiríṣi bẹ̀rẹ̀ sí ní dá patí tiwọn sílẹ̀. Wọ́n sì ń ṣe patí lọ. Wọ́n ń ṣe patí lọ. Ń pò di nǹkan bí aago 12 òru, Àlàgbé rí arábìnrin kan, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé ó gbọ́dọ̀ gbé ọmọ kan sùn ṣáá. Lórí arábìnrin yìí ló bá sọ fún àwọn ọ̀rẹ́ rẹ̀ pé ká máa bá fàájì lọ, ó ti rẹ òun, òun wọlé lọ sùn tóun nu. Ibi tí ó ṣe wọlé ń gbòdì nǹkan bí aago 1, oníkálukú gbogbo àwọn ọ̀rẹ́ Àlàgbé tí wọ́n ń ṣe fàájì ń ta, gbogbo wọn ti ń lọ ilé wọn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan. Ìkan lára àwọn ọ̀rẹ́ Àlàgbé tí ń jẹ́ Káyọ̀dé bá béèrè lọ́wọ́ ìkan tí ń ṣe ọ̀rẹ́ wọn kẹta wípé, "Ah, ó ti ń lọlé ni, ọ̀rẹ́bìnrin tí mo gbé wá ságbódà?" Ló bá ní, "Ah, báwo ló ṣe rí?" Ló bá júwe rẹ̀, ló bá ní, "Ah, òun ni Àlàgbé gbé wọlé ìsìn sóòrí ni." Ah, ló lóun ò rí, gbogbo wa ti mutí. Ọ̀rẹ́bìnrin rẹ̀ náà pàápàá ti mutí yó. Inú bí arákùnrin tí ń ṣe Káyọ̀dé yìí, ó lọ síbi ẹnu ọ̀nà ilé Àlàgbé tó gbọ́ tó kọ́, ó sì bẹ̀rẹ̀ sí ní gbá gbìgbìgbìgbìgbì. Ẹ̀rù bà Àlàgbé, súnmọ́ ẹnu ọ̀nà, ó ní, "Kí ló ṣẹlẹ̀?" Ó gbóhùn rẹ̀, ó ní, "Káyọ̀dé, kí ló dé ṣẹlẹ̀? Kí ló tí ò sí?" Káyọ̀dé ní, "Ọ̀rẹ́bìnrin mi ní bẹ pẹ̀lú rẹ̀, ṣé ojú rẹ̀ fọ́ ni àbó òrí pé ọ̀rẹ́bìnrin mi ni?" Ah ah, Àlàgbé ní, "Rárá, n mọ̀ pé ọ̀rẹ́bìnrin rẹ̀ ni." Òun náà sì sọ, "Ah, wọ́n bí mo máa gbójú kúrò ńbẹ̀ ni o. Ah, torí ilé ìgbọ́dọ̀ sùn tì mí mọ́jú o. Ah, kò jọ́." Báyìí ní Káyọ̀dé fipá gbá ilẹ̀kùn. Ó sì fi ìbínú wọ́ ọ̀rẹ́bìnrin rẹ̀ jáde. Ìyún tí yóò kẹ́ri kó sàkómẹ́ni tí ń wọ́ òun, àwọn ọmọ aláràkàdédé, àwọn ọmọ aláìlẹ́kọ̀ọ́. Lójú kan náà báyìí ní Káyọ̀dé ṣe mú ọ̀rẹ́bìnrin rẹ̀ lọ. Ah, Àlàgbé wòkè wò lọ ní, "Ah, mo lòun ti fẹ́ rí ọmọ gbé ní òru yìí báyìí." Ló bá sọ fúnra rẹ̀ pé, "Ilẹ̀ láti mọ́ tán, tí màá gbọ́mọ sùn lónìí náà, kò sí ní tí ó ṣẹlẹ̀." Báyìí ló ṣe sùn. Ńgbà tó di aago 2 kọjá ìṣẹ́jú 15 òru, nǹkan kan ṣẹlẹ̀. Ní déédéé aago 2 kọjá ìṣẹ́jú 15 lóru, làlàgbé bẹ̀rẹ̀ sí ní pariwo. Ó ń pariwo, "Ìyá mi dá o, ìyá mi dá o, ìyá mi dá o." Àwọn èèyàn ń gbọ́ ariwo yìí fitafitafita. Àwọn kọ̀ọ̀kan tí Àlàgbé kọ́légbè tí wọ́n mọ ibi tí ìyá rẹ̀ ń gbé, wọ́n sáré lóru ọ̀hún. Wọ́n lọ pe ìyá Àlàgbé wá. Bí ìyá rẹ̀ ṣe dé lóru lónìí, Àlàgbé, kí ló ṣe? Bẹ́ẹ̀ ló ń pariwo, "Ìyá mi o, ìyá mi, ẹ dáríjì mi o, ìyá mi, ẹ dáríjì mi o. Kí ló ṣẹlẹ̀, Àlàgbé? Dákun sọ̀rọ̀. Ah, ìyá mi o, mo mọ̀ kí mo máa kú lónìí o. Ìyá Káyọ̀dé ló kó bá mi o." Ìyá rẹ̀ ní, "Kí ló dé? Kí ló ń wí? Èwo ni Káyọ̀dé kó bá?" Ó ní, "Ah, obìnrin tó yẹ kí n gbé sùn, Káyọ̀dé ló mú lọ o, Káyọ̀dé ló mú lọ o." Ìyá rẹ̀ ní, "Kí ló ń wí báyìí? Ọ̀rọ̀ yìí ò yé mi." Àwọn bíi méjì kan tó wà pẹ̀lú ìyá Àlàgbé àti bàbá Adégòkè náà tí í ṣe ọkọ ìyá Àlàgbé ló bá dì mú pé, "Kí ló ń ṣe é? Bẹ́ẹ̀ lójú rẹ̀ náà tí ń nawọ́ pọ̀n, tí ń ẹsẹ̀ pọ̀n. Kí ló ṣe ẹ̀wọ̀n mọ̀ ìsọ̀rọ̀?" Ó ní, "Ẹ dákun, ẹ ṣàánú mi, ògùn owó ni mo ṣe." Ní, "Ah, ògùn owó láti bó síbo? Ó ṣògùn owó, àbọ̀ mọ ohun tó ń wí ni sísè pé nǹkan tó fọ́ sí ẹ lọ́pọlọ ni." Ó ní, "Ìyá mi, ẹ jẹ́ ń sọ̀rọ̀, ẹ jẹ́ ń sọ̀rọ̀ kí n kú tó dé, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Sẹ́rí Adégòkè tó ya wèrè mi ni mo fi ṣògùn owó." Ẹ́, ìyá rẹ̀ ní, "Mo rógo, mo gbé o, ẹ gbà mí, ẹ gbà mí, ọmọ yóò mọ ohun tí ń wí, ọmọ yóò mọ ohun tí ń wí." Bàbá Adégòkè tí ń ṣe ọkọ ìyá Àlàgbé ní, "Ní sùúrù, jẹ́ kọ́mọ yìí sọ̀rọ̀." Bàbá Adégòkè wo ojú Àlàgbé, ní, "Àlàgbé, máa sọ̀rọ̀, mò ń gbọ́." Ó mú fóònù, ó sì tẹ̀ sí record. Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Ó ní, "Bàbá, ẹ jẹ́ ń sọ̀rọ̀. Ṣé ẹ rí alàgbà tí ó wá bá ìyá mi lọ́jọ́ kìíní àná? Mo rí i níbi tó ti ń pa ọ̀dọ́mọbìnrin kan ńgbà mò ń bọ̀ láti ibi iṣẹ́ ní nǹkan bí aago 8. Mo wá ní màá tàṣírí rẹ̀. Ó sì ní kí n má tàṣírí òun pé òun á sọ mí dọlọ́lá." Ah! Ìyá Àlàgbé ní, "Ẹ gbà mí o, ẹ gbà mí o." Ẹ pariwo ní, "Àlàgbé, dákun, sóun sarán ni, sóun sarán ni, èyí tó ń wí lẹ́nu yóò dá o, Ọlọ́run mi, ṣàánú mi o. Bàbá Àlàgbé pariwo mọ́ ìyá Àlàgbé, ó ní, "Dákẹ́jẹ́ kọ́mọ yóò sọ̀rọ̀." Àlàgbé ní, "Ìyá mi à, Sẹ́rí, gbogbo bí alàgbà ṣe wá ń bá yín o, àjọmọ̀ ẹ̀mí rẹ̀ ni o. Ńgbà tí wàá mú Adégòkè lọ sílùú Èkó, oògùn owó tó ṣe fún mi ń wá bàjẹ́. Òun ló ṣe sọ pé kẹ́ ẹ tún lọ mú owó fún àwọn ọmọ tí ò tí ì bàlágà àti ìyá rẹ̀. Ìyún ló wá fà á tó jẹ́ wípé ohun tó sọ fún mi ni pé mo gbọ́dọ̀ máa gbé ọmọ obìnrin kankan sùn lójúmọ́. Níjọ́ tí n bá ṣèṣì láti má gbé ọmọbìnrin sùn, wọn ò sọ ohun tó máa ṣẹlẹ̀ fún mi. Ah, bàtàbúrò mi ṣègbéyàwó tán lánàá, ọmọbìnrin tí mo ní kí n gbé sùn náà ní Káyọ̀dé wá fà nínú ilé, ilẹ̀ sì ti ṣú, kò síbi tí mo fẹ́ lọ. Báyìí ni Alàgbé ṣe kú o. Hey! Ìyá Alàgbé pariwo, "Ẹ gbà mí o, yéé yéé, ẹ gbà mí, iná o, iná o." Ó bara jẹ́ nígbà tílẹ̀ ọjọ́ kejì mọ́, àti bàbá Alàgbé àti ìyá Alàgbé àti ẹ̀gbọ́n ìyá Alàgbé tó fún ìyá Alàgbé ní kìlọ̀ lọ́jọ́ kìíní àná wípé mọ́ lọ, ìyẹn ìyá Mólíká, gbogbo wọn bá gbéra ó dilé alàgbà. Ńgbọ́ máa débẹ̀, alàgbà ti sá lọ. Àtàwọn ọlọ́pàá pàápàá tí wọ́n tẹ̀lé wọn débẹ̀, gbogbo wọn ṣe wàrà rọlẹ̀ o, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá alàgbà. Bí bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọn ò tí ì rí alàgbà. Àbẹ́ẹ̀ ráyé bí ẹ wá rí Adégòkè, ó ní owó, ó ní ọrọ̀, ó ní ìfọ̀kànbalẹ̀ ju Alàgbé lọ. Ah, ìyá Alàgbé kábàámọ̀ o, ó ní ìbámọ̀ kí n ti gbọ́ràn sẹ́gbọ́n mi lẹ́nu. Ibi ìlà fi ìtàn yìí sí. Ẹ wá jẹ́ kí a sọ̀rọ̀ díẹ̀ lórí ẹ̀kọ́ tí ń bẹ nínú ìtàn yìí. Ẹ̀yin òbí tó jẹ́ wípé ẹ lè kúnlẹ̀ tàbí kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ ṣàdúrà, kẹ́ ẹ bẹ Ọlọ́run, àfi kẹ́ ẹ rí àáfàá kan àbí wòlíì kan àbí alàgbà kan. Ẹ̀yin lẹ ń kó ayé àwọn ọmọ yín sọ́wọ́ àwọn èèyàn. Téèyàn bá gbàdúrà tí iṣẹ́ ọwọ́ rẹ̀ mọ́, Ọlọ́run máa ń gbàdúrà ẹ̀dá. Lẹ́yìn náà, ẹ̀yin ọmọ olójú kòkòrò, ṣe ẹ ráyé, ṣe ẹ ráyé Alàgbé. Ibikíbi ẹ̀dákẹ́dá tó bá ti fi wàdùwàdù wá ohun tí Ọlọ́run ò fún, àbámọ̀ ni máa ń gbẹ̀yìn irú wọn. Ẹ̀hẹ́n, ẹ jẹ́ amẹ́nu lọ bí àwọn ọmọge ọ̀sọ́rọ́ tálàgbé ń gbé sùn déédéé. Ṣé ẹ rí i? Ṣé ẹ rójú ayé ẹ̀yin ọmọge tó jẹ́ wípé ibi tílẹ̀ ti rọ̀lẹ́ ń wá, bọ̀bọ́ tó ní iṣu lọ́wọ́ lẹ̀ ń wá, yóò ná sun fún yín, ṣùgbọ́n mọ̀ yín pé gbogbo ọjọ́ ọ̀la yín, gbogbo kádàrá yín, gbogbo dáadáa tí ń bẹ nínú ayé yín ti lọ. Ẹ ti di àgbọ̀ òfìfo. Ṣé ẹ ráyé yín lóde? Gbogbo bí Alàgbé ṣe ń gbé àwọn obìnrin sùn, ṣe mọ̀ pé kádàrá wọn ní ń lò, gbogbo dáadáa tọ́lọ́run kọ mọ́ wọn ní ń lò. Èmi ò ní gbọ́ pa lọ́jọ́ ayé rẹ̀, èmi ò ní rí sílẹ̀ kan tọ́rọ́kọ́bọ̀ ní dúró lápò rẹ̀ tá a fi jáde láyé, àfi tọ́lọ́run bá ṣàánú rẹ̀. Ẹ̀yin ọ̀sọ́rọ̀ ọmọge, wá kẹ́kọ̀ọ́ nínú ìtàn yìí, ẹ má jáyé oyún ó pokúlùmùṣù. Ẹ̀yin olólùfẹ́ wa, tẹ́ ẹ bá gbádùn ìtàn wa, ẹ dákun, ẹ bá wa love, kẹ́ like, kẹ́ share, kẹ́ jẹ́ káwọn èèyàn kọ́ ẹ̀kọ́ nínú rẹ̀. A ó tún máa pàdé pẹ̀lú ìtàn alárinrin mìíràn. Ẹ̀yin la ó máa bá o, àwa lẹ́ ó máa rí.